Àmọ̀ràn mi fún ìjọba àpapọ̀, ìjọba òkè àtàwọn ìjọba ẹsẹẹsẹ̀ kùkú, ó ní pé ká mú ẹlẹ́yàmẹ̀yà kúrò lọ́nà. Àtonígbàgbọ́, àtonímọ̀le, àtẹlẹ́sìn àbáláyé, àfi ká sọra wa dọ̀kan. Tá a bá ti sọra wa dọ̀kan, tí ò sí ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn mọ́, la lè fi ṣẹ́gun ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Káwọn ìjọba wa ká ṣèpàdé pọ̀ mọ́ gbogbo àtoníṣẹ̀ṣe, àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àtẹlẹ́sìn Mùsùlùmí, kán bá wọn ṣèpàdé pọ̀. Ọgbọ́n ọlọ́gbọ́n ò jọ, ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹni tó mọ̀ yìí ò mọ̀ yìí. Olóòtú, lọ́pọ̀ ìgbà, ọmọ tá a finú ara ẹni bí, ó lè lọ́gbọ́n nínú ju ni lọ.
Dáadáa.
À ń wá ń kọ́rọ̀ ọmọdé dànù. Tí àwọn ìjọba wa tán bá lè gbàmọ̀ràn lọ́tùn-ún, kán gbàmọ̀ràn lósì, ó dá mi lójú pé a máa ṣẹ́gun gbogbo rògbòdìyàn tá a bára wa yìí.
Màmá, jẹ́ kí n tún béèrè ìbéèrè yìí. Ǹjẹ́ agbára wà àbí òògùn wà tó jẹ́ pé ẹni tí wọ́n bá ti jí gbé, àwọn ará ibí yìí, àwọn bandit yìí, tí wọ́n lè fi firú ẹni bẹ́ẹ̀ lẹ̀?